Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
A tún ti dé lónìí. Àṣùbà kábíyèsí fọlọ́dùmarè, ọba ọ̀gá ògo, ọba tó ní ilé ayé tó lòdì ọ̀run. Òun làrá wò tí mo lè kú tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba títí bẹ káyé tó mọ bẹ, ọba tí ń bẹ lọ́wọ́lọ́wọ́, ọba tí ó tún mọ bẹ nígbà táyé ò bá sí mọ́. A sọ pé kábíyèsí fún Ọlọ́run Lódùmarè fún àǹfààní tó fún èmi, tó jẹ́ kí n wà láyé tí mo wà láyé. Ó tún fáwọn olólùfẹ́ ètò yìí, ó jẹ́ káwọn náà wà láyé tí wọ́n wà láyé wọn. Ọ̀pọ̀ tí ẹ̀ ló wà láyé ṣùgbọ́n tí wọ́n sì láyé wọn. Ọ̀pọ̀ wà nílé ìwòsàn, ọ̀pọ̀ wà ní ọgbà ẹ̀wọ̀n. Àkúkú fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ ọwọ́ Ọlọ́run àlàyé ga ni. Ṣé àwa tá a wá wà láyé, tá a wà láyé wa, tó jẹ́ wípé ìgbà tá a bá fẹ́ jẹun, á ní àyìn nǹkan bẹ́ẹ̀ ló ń wù mí jẹun, á rí á jẹ́ láláìsí pé bóyá ibì kan ta mí ń ro mí, òun ọmọ fóúnjẹ bẹ̀ wá, ẹ̀rí pàánù la rí gbà. Ẹ̀yin ọpẹ́ náà ló tọ́ sí Ọlọ́run Olódùmarè. Òun náà ni baba nílé, baba lóko, òun gangan ni dòdò ń dá wà. Òun lọ́ba tó dówó tí ò náwó, òun náà lọ́ba tó dágbà ṣùgbọ́n tí ìgbà ò lè lò. Á sọ pé kábíyèsí, a sì tọ́lẹ̀ fún ìwọ Ọlọ́run àlàyé, torí wípé nígbà tá a tiẹ̀ kúrò lórí ètò ní ìgbà tí ó kọjá, èmi mo sọ wípé ká tún pàdé láyọ̀ nínú ìfẹ́ àánú rẹ̀, ẹni tó já pàdé láyọ̀ àtàláfíà. Kì í ṣe torí pé a dá, kì í ṣe torí pé ọgbọ́n orí wa náà tiẹ̀ ló tó bẹ́ẹ̀, ọgbọ́n tiẹ̀ mélòó tiẹ̀ níbẹ̀ nínú orí irú èmi yìí. Ẹni tó náà bá wá tiẹ̀ wá tiẹ̀ fẹ́ wò wípé ọ̀dà náà òun fẹ́ mọ gba owó èmi tèmi mí sínú tí mò ń mí síta. Ẹ̀yin ará ilé, dákun, èló mo re jọ, èló mo fẹ́ fọ́lọ́n bí wọ́n ṣe pàánù tí mo rí gbà. Mo sọ pé o ṣe o, ẹnu ọpẹ́ wò sí nìkan láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ẹkú lébẹ̀ láǹkárá lé ẹ̀rọ wà láǹkérọ̀nà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo àkókò tó jọjọ́ bá ń ṣe lọ́dọ̀ títí yín. Ẹ di odù bí ẹ̀yìn ṣe wà pa, èmi náà wà pa, àlàáfíà ni mo wà. Ẹ olólùfẹ́ yín náà ni èmi gangan ni Olúwaṣeyìí fún mi, ọmọ Ògún tó yé èmi náà mọ wọn nílùú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ máa fògbójà níbi tá a ti fa pé ewúrẹ́ jiyàn, tá a fi tàgùtàn bẹ́ẹ̀ tá a fi ń jẹka. Ẹ̀yin ará ilé, ogun òjàjàjà kò káwá lÓgbómọ̀ṣọ́ rí àwa ládé náà kò tá a sinmi tẹnu kọ́ tètè bọ̀lù kan tá a bá tiẹ̀ ní gbogbo nǹkan nílùú mi, akínni wá nílùú Ògbómọ̀ṣọ́. Mo kì í káàbọ̀ sórí ètò yín, ètò wa, iyún ètò Akirikáyé, ètò tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí ni, ètò tọ́lọ́run ọba tó ṣe kí ni tó yọ́nú sí, ètò tí ń lọ níwájú táwọn akẹgbẹ́ tó ń tẹ̀lé. Òun gángan lètò ilé ìkànnì wo gan wa ni. Òun gangan ní ìkànnì tó náà kàn nípa ìkànnì tójú kan ní lọ lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi táwa ti máa ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ṣe àfojúsùn ayé tó rẹwà ní ọ̀dọ̀ yín. Mo wá kí yín káàbọ̀ lórí ètò yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí iṣẹ́ wa rí i bí àṣà ti ṣe mí. Ó yẹ kẹ́ mọ̀ pé lábala lábala lèmi mọ́ ké tó wà fún yín. Àwọn ètò tí mo tẹ̀ wá ní wá fún yín lénìí, ẹ̀yin ará lé, ẹ tiẹ̀ ti kọ́kọ́ rí láti ibi ìmúra mi. Mo dì wá ni, mo múra yín wá, kí ni mo múra yín gan wá ni o. Ètò ti tòní yìí yóò lárinrin gbogbo kàn sí ẹ̀wò yìí kò gbé nǹkan hánu. Èmi ò kọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala ìwúre. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé nǹkan tó dá yín fàdúà, ètò kù díẹ̀ káàtẹ̀ náà, àdúrà náà nífẹ̀ẹ́ gbogbo nǹkan náà ni àdúrà ni ò ní ṣe tì. Tábà ti kó lábala ìwúre, á wà bọ́ sí abala Yorùbá ni mí, níbi tá a ti máa ń kẹ́kọ̀ọ́ nípa èdè, àṣà àti ìṣe Yorùbá lórí ìpèdè kan tí à ń pè lédè Yorùbá àti bí àṣẹ máa ń kọ wọ́n sílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abala yìí ni wọ́n sì máa dá wa lẹ́kọ̀ọ́ tí wọ́n sì máa bá wa yànnàná gbogbo rẹ̀. Tábà wá kó ń bẹ́ẹ̀ tán, ẹ̀yin ará ilé, àwa máa bọ́ sábala tó kan Olúwaṣèyí fún mi gbọ̀ngbọ̀n, abala tèmi nífẹ̀ẹ́ sí jù, abala tó jẹ́ wípé ẹ̀yin ará ilé, ẹ máa wò pé ó yá Olúwaṣèyí gbẹ́tò yìí wà já mo bó ṣe ń lọ rẹwà sí já wa sí. Ẹ̀yin ará ilé, abala ta làlejò mi ti tò níyì. Tẹ́ bá rẹ̀ tí mo gbé wá fún yín lénìí, ìní tí ì sọ fún yín. Ẹ wo ẹja ńlá, ẹja ńlá, ẹ mọ̀ kí wọ́n sọ pé nǹkan ẹja ńlá gangan làwọ̀ mi gbé lónìí. Ṣé rí ètò títò níyì? Ẹ Kàn sí nǹkan fún mi, ẹ̀yin ṣàtìrọra jókòó síbi tẹ́ wà. Bóyá ẹ wá ẹ wà wọ́n, bóyá ìpápánu ni o, bóyá bisikí ni o, àbí kúlí tẹ̀sà mọ́ rí irun, kẹ́ wá rọra pé àwọn mọ̀lẹ́bí yín, àwọn ọ̀rẹ́ yín sẹ́gbẹ̀ẹ́ pé, "Ah, Olúwaṣeyìí fún mi tó ti gbé dé. Ẹ̀yin aráalé, mo tún ti rù dé, mo tún ti kó dé fún yín." Mẹ́rin pé mi mo ń sọ ìgbádùn títí yín gangan ló jẹ èmi lógún. Ṣé ẹ ti ẹ̀ rí, ẹ̀yin mọ̀ ṣe yọnu gbogbo bẹ́ẹ̀ yín ó ṣe mọ̀ jẹ̀gbádùn, èmi ò mọ̀ bá gbogbo wàhálà káàkiri kọ́ lọ́ mọ̀ jẹ́ kí wàhálà yín ó pa mí. Nígbà tí mo bá wá kúrò lábala iṣẹ́ oríran mi, màá wá lọ sí abala omi ọgbọ́n. Ẹ mọ̀ pé Olúwaṣeyìí fún mi ò ní káàdì ètò náà láláì mọ́ gbàrà wà nímọ̀ràn. Á wà lọ bomi ọgbọ́n ti tòní mu. Àmọ́ ní báyìí, ká má fi ọ̀pọ̀ pọ̀lọ̀pọ̀lọ̀, ká má lọ fi pọ̀pọ̀lọ̀. Ó yẹ ẹ jẹ́ ká lọ sí abala ìwúre, ká lọ gba ìwúre títí àárọ̀ yìí ná, àbí títí àṣálẹ́ yìí, ká sà lọ gba ìwúre. Ẹ mọ̀ yín kó bẹ̀yìn ara lé, a sì wà lórí ètò, á padà bọ̀.
Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni ó mọ yòdì, kẹ́ni ó mọ kíra wọn. Ifá níbẹ̀ erin bá jí, kéni ó mọ kó lù gbó. Erin jí, erin lòun kó lù gbó. Wọ́n ní ó mọ fọwọ́ wájú kásá. Ifá ní ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni yìí mọ yòdì, kẹ́ni ó mọ kíra wọn. Wọ́n ní bẹ́ẹ̀ fọ́n bá jí, kó mọ kó lù ọ̀dàn. Ẹ̀fọ̀n jí, ẹ̀fọ̀n lòun ò kó lù ọ̀dàn. Wọ́n ní ó mọ fẹsẹ̀ yìí sọ́pọ̀ òlò. Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni ó mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bágbọ̀nrín bá jí, kó mọ̀ kí sàn-sàn ọ̀dẹ. Àgbọ̀nrín jí, àgbọ̀nrín lòun ò kí sàn-sàn ọ̀dẹ. Wọ́n ní ó mọ̀ fara kẹ́fọ́n ọdẹ. Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bí agbé bá jí, kágbé ó mọ̀ kó lókun. Agbé jí, agbé lòun kó lókun. Wọ́n ní ó mọ̀ lè dáró márò rẹ mọ́. Wọ́n ní bálùkò bá jí, kó mọ̀ kó lù ọ̀sà. Àlùkò jí, àlùkò lòun ò kó lù ọ̀sà. Wọ́n ní ó mọ̀ lè lọ́sùn mọ́sùn rẹ. Wọ́n ní bódìdẹrẹ́ bá jí, kó mọ̀ kó lù wá àtẹ. Odídẹrẹ́ jí, odídẹrẹ́ lòun ò kó lù wá àtẹ. Wọ́n ní ó mọ̀ lè tìrẹ díẹ̀ bípo. Ojúmọ́ ni kí ni àìkí ni ó sunwọ̀n, kẹ́ni ó mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n wá níbẹ̀ erin bá jí, kéni ó mọ̀ kó lù gbó. Erin wá jí, erin lòun kó lù gbó. Wọ́n ní ó mọ̀ ní ọlá kún ọlá. Ifá jẹ́ ká lọ́lá kún ọlá wa. Wọ́n níbẹ̀ ẹ̀fọ̀n bá ti jí, kó mọ̀ kó lù ọ̀dàn. Ẹ̀fọ̀n jí, ẹ̀fọ̀n lòun kó lù ọ̀dàn. Wọ́n ní ó mọ̀ níyì mọ́yì. Ó ní wọ́n ní bágbọ̀nrín bá jí, kó mọ̀ kí sàn-sàn ọ̀dẹ. Àgbọ̀nrín wá jí, àgbọ̀nrín lòun kí sàn-sàn ọ̀dẹ. Wọ́n ní ó mọ̀ gbógbógbó kí làrí ó mọ̀ parẹ́. Ojúmọ́ ni kí ni àìkí ni ó sunwọ̀n, kẹ́ni mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bágbé bá jí, kó mọ̀ kó lókun. Agbé wá jí, agbé lòun kó lókun. Wọ́n ní ó mọ̀ dáró márò rẹ, kó mọ̀ dúdú pẹrẹpẹrẹ. Olódùmarè gbára ó tá a bá ń dá ní ẹ jẹ́ kó mọ̀ má sọ. Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bọ́ọ̀lù kò bá ti jí, kó mọ̀ kó lù ọ̀sà. Àlùkò jí, àlùkò lóhùn kó lù ọ̀sà. Wọ́n ní ó mọ̀ lọ́sùn mọ́sùn rẹ. Wọ́n ní ó dì lọ́sùn Ọlọ́run. Olódùmarè ẹ̀ mọ́ bá wà ní ẹwà jẹ́. Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bódìdẹrẹ́ bá ti jí, kó mọ̀ kó lù wá àtẹ. Odídẹrẹ́ wá jí, odídẹrẹ́ lòun kó lù wá àtẹ. Wọ́n ní ó mọ̀ tìrẹ ìdí ẹ̀ epo kó mọ̀ bẹ́ sẹsẹsẹ. Àwọn ló wá kí fáfó lòún gbé jísọ wọn bí inú àgbẹ̀nìrègún. Ifá èrè ajé làwa ń wà làwa èrí olùgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè àyà làwa ń wà làwa èrí ifá olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Ifá lórí ire ọkọ làwa ń wà làwa eré olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè ilé kíkọ́ làwa ń wà làwa eré olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè ẹ̀sìn làwa ń wà làwa eré ifá olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè gbogbo làwa ń wà làwa èrì olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Olódùmarè yóò lóore wa wá fún wa, yóò jẹ́ kí ire wa kó tó wa lọ́wọ́. Gbogbo oore kan ìkejì tó ń dun orí kọ̀ọ̀kan wa lọ́kàn, Olódùmarè yóò fi tó wa lọ́wọ́, yóò jẹ́ kí ọkàn wa kó balẹ̀, yóò jẹ́ kí ire wa yóò jẹ́ kó tálẹ̀ di ọ̀run. Gbogbo ìtẹ́wà wí ayé bá ti ń wí, òun lẹ̀ gbà ọ̀run ó gbà. Bẹ́ẹ̀ ni ó rí o, bẹ́ẹ̀ lolódùmarè yóò jẹ́ kó ṣẹ. Ọ̀nà wa ó là, ọ̀nà wa ó ṣí. Ifá ní tó ní tó lúwo tùfẹ́ tó jùgbọ̀nà. Àwọn ọmọ gbígbé òṣèta lágòdò bàbá rúgbó aborí kó lọ sọ́jà èjìgbòrò mẹ́kàn lóṣó lòun olùsọ ńlájò lòun lajẹ́. Ó nítorí àṣẹ lòun fi ṣe ń lọ ìgbà tóun fúnra ẹ lásogún, òun wí fúròkò èrò kó sọgbọ̀n, òun fẹ́ yásọ àádọ́ta, bírí òun ọjà, bírí òun òmú, òun fẹnu balẹ̀, òun mọ̀ kí tantan, bàbá ọ̀ká kú, ọ̀ká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún, ẹ̀rẹ̀ tàn bàbá kò dùn afẹ́kò, olókùn kórè rọ̀rùn, ìròsùn oko, ìfòǹjẹrè wo sùn lọ́nà, ire wa ò ní sùn lọ́nà.
Ọkàn wa yóò balẹ̀ nígbà tí Ifá ní lékèlékè òye dúdú. Àgbè dúdú wọn a máa yẹ́yin funfun. Àbìgbò àbìfò rágàjìgì lẹ́gàn. Ẹyẹ ní sánpá gbọ̀n gbọ̀n. Adífáfúntẹ̀là àròpè tí ó toko là wálé. Tèmi ti tán, tèmi ti sẹ́ o. Mo ti gburu wó lóko. Tèmi tẹ̀là àròkọ ọmọ awúsì ẹ àwọn ọmọ wa ní ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní àárín òkè òkun, Olódùmarè yóò jẹ́ kí wọ́n kórè oko délé o. Orí kọ̀ọ̀kan wa náà, gbogbo ohun tá a bá ti ń ṣe àmọ́ àṣeyè ni yóò mọ̀ jẹ́ fún wa. A ó kéré oko, a ó kó délé o. Ọkàn wa yóò balẹ̀, ọ̀nà wa yóò là, ire wa yóò tó wa lọ́wọ́. Ẹ ìgbà tí Ifá ní dáńdá àwo wọn ní òde gbàyànrín dífá fún wọn ní òde gbàyànrín. Ọlásọgbà àwo òde bèsè dífá fún wọn ní òde bèsè. Talẹ́talẹ́ àwo wọn ní sàbí ọ̀pá ara dífá fún wọn ní sàbí ọ̀pá ara. Ọ̀pọ̀lọ́ abibadìgìdì àwo wọn lóde tànà dífá fún wọn ní òde tànà. Arẹ́gùn oṣù dífá àwo wọn níjẹ̀bú mòrè dífá fún wọn níjẹ̀bú mòrè ogun kan nídà. Ọmọ òṣòròṣòrò kó yẹ ẹbẹ ẹbẹ lé orí ogun. Ajágorí odi dífá. Àwọ̀ alákétu dífá fún alákétu. Èpè ìjà jù wọ́ lọ, èpè wọn ajá ju ogun. Ògbólógbó àwọn nífẹ̀ẹ́dọ̀wọ́lẹ̀ gbúrúgbúrúgbúrú. Àwo olówó dífá fún olówó àmì wàjà. Ọmọ ajagun bíi káyóra. Ìlẹ́lẹ́rẹ́ àwo lẹ́lẹ́rẹ́. Ìláwéréjé àwo láwéréjé. Ló wà gbogbo ọ̀kọ̀ọ̀kan lẹ́nu rúmọlẹ̀ sáwọn títí wọ́n débi ilẹ̀ gbé ń gbúre. Aláwéréjé òde ilẹ̀ ìgbọ́ràn. Asáwá débi ilẹ̀ gbé ń gbúre. Gbogbo òre kan ìrè èjì ta sú lónìí. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ń tèdùmàrè. Ẹ gbogbo ìwúre tí wọ́n ti ṣe fún wa yóò ṣẹ mọ́ wa lára láṣẹ Èdùmàrè. Abala tí a wá súnkàn báyìí, abala tí a mọ̀ kán lòun ní abala Yorùbá ni mí. Ẹ̀yin ará lé, bóyá ẹ̀mú gègé yín ni ò, gbogbo nǹkan tí wọ́n bá sọ ní abala yìí, bóyá kẹ́ ẹ lè bá mọ́ kọ́lẹ̀. Torí tẹ́ bá pè mí, èmi ò gbowó kí n tó rán yín létí gbogbo nǹkan kan tẹ́ bá fẹ́ rántí. Ẹ mọ̀ yín kó ń bẹ̀, ẹ̀yin ará lé, a ṣì wà lórí ètò, à ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹgbẹ́ náà wá, ẹgbà tùpà wá, ẹ mọ̀ bọ̀ wá wòran wá. Ìbà ni wọ́n kọ́kọ́ fọjọ́ òní ju eré mi dìgbẹ̀yìn ọ̀rọ̀. Ìbà lónìí orí mi àfìrè n ò mọ̀mọ̀ ní bá wọn yóò ní bẹ̀rẹ̀ tí ó bẹ̀rẹ̀ kó kí wọ́n ní bẹ̀rẹ̀ ló bá bẹ̀rẹ̀ lábẹ́rẹ́ bá gun níbẹ̀ bẹ̀rẹ̀ dì. Èdùmàrè dákun mọ̀mọ́ jẹ́ iyọ̀ ní bàtà tó gbé bàtà tó kọrí sálábàtà tí ó bọ́ bàtà kó dọ̀bálẹ̀ gbalaja kó kí wọ́n lálábàtà lọ́ba lu bàtà títí tí bàtà rẹ̀ fi bu tátátá orí mi àfìrè ìbà lónìí mo ṣe bàgò. Ìbà apẹ́tẹ̀ ọwọ́, ìbà apẹ̀tẹ̀sẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tó dorí kodò tí ò gbọdọ̀ hurun tí èdè pọ̀ lọ́tọ̀. Ìbà lọ́kùnrin, ìbà lóbìnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà, ìbà gbogbo èèyàn pátápátá tí ń wò mí. Mo ṣe bá, mo ṣe bọ́ egun lé, mo ṣe bọ̀ sọjà, mo ṣe bọ̀ lúbọ̀bọ̀ tí bọ̀ tí ṣe bà bẹ́nu. Ìbà lónìí ẹ̀jọ̀ jù mí ṣe orí mi àfiré ire lónìí, orí mi àfiré. Omíkúnlé lórúkọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Ẹ káàbọ̀ sí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé. Ẹ borí bá fọ́ ní wọ́n ní ẹ̀rẹ̀ epo ń ṣègùn wá, bodò bá kún wá ní ẹ̀rẹ̀ epo mu wẹ̀. Bó bá ṣe tí ká sọ kínní Yorùbá kó dùn mọ̀rànmọ̀ràn bíi kínní oge, ẹ máa bọ̀ ní Yorùbá ni mí lábala tó gbìnà yá ti ń bẹ lórí ètò Àkìrìkáyé ni ẹ máa fìyè dọ́rọ̀ ẹnu mi. Tó eléyìí mo fi ń kí wa káàbọ̀ sí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé. Yorùbá ni mí, abala yìí òun ló ń sọ lóòótọ́ pé Yorùbá lèmi nítòótọ́, ìwọ ńkọ́? Ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, ìṣe, àṣà àti èdè la máa gbéyẹ̀wò ní abala Yorùbá ni mí. Tó.
Tó mo lérò pé ẹ ti fìdílé nǹkan, ẹ sì ti fi nǹkan lédìí. Ẹ wò ó, ẹ jẹ́ àjọ sẹ́mu nínú omi ọgbọ́n tá a gbédé lónìí. Ẹ jẹ́ àjọ jọ kájọ wò ó, kájọ gbé sọ́tún, kájọ gbé sósì, torí èsì wò ó, ìkòrò wò ó, ohun àbádìjọ wò kẹ̀kẹ́nẹ́gùn. Ẹ jẹ́ ní ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ́ jẹ. Akọni Yorùbá kan ń bẹ nílẹ̀ Yorùbá, obìnrin ni, akíkanjú sì ni. Tá a bá ní ká wò ó jinlẹ̀jinlẹ̀, kò sí bá ṣe porí ajá tà ní porí ìkòkò tá a fi ṣe é. Kò sí bá ṣe dárúkọ akọni ńlá yìí tá à ní dárúkọ Ilé Ifẹ̀. Kò sí bá ṣe dárúkọ Ilé Ifẹ̀ tá à ní dárúkọ akọni ńlá tí mò ń wí. Orin kan wà tí wọ́n máa ń sọ pé Mọ́remí Àjàǹsòrò, Mọ́remí Àjàǹsòrò, ọmọ tí o fún mi mọ̀mọ́ gbá o, Mọ́remí Àjà. Ó jọ bíi pé ẹ ti mọ̀ tí mò ń sọ gan-an. Orúkọ yìí tí gbogbo wa ti mọ̀, tí a ti mọ̀ bí ẹni mowó, tá a máa ń pè lọ́sàn-án, ẹ gbọ́ tẹ́nìkan sọ, mo fẹ́ràn Mọ́remí gan, akíkanjú Mọ́remí, ibẹ̀ gangan la fẹ́ sọ̀rọ̀ sí lónìí ní abala Yorùbá ni mí. Ẹ má bínú pé màá gbìyànjú láti fẹ́ yí yín lọ́kàn padà pẹ̀lú àwọn ìdí tí ó tó gbangba sùn lọ́yẹ́. Kì í ṣe Mọ́remí ní orúkọ akọni tí ó jàjàgbéra fún Ifẹ̀ nínú ìtàn Yorùbá, kì í ṣe Mọ́remí lórúkọ ọ̀hún. Tí n bá níná ń jó lórí omi, ẹ pé kí n mẹ́rù ẹ̀ wá. Ní ẹ̀ka èdè tó wà ní Ifẹ̀, ní ẹ̀ka èdè tó ń sọ ní Ilé Ifẹ̀, tí wọ́n bá sọ pé nǹkan re tó re ni, ní tí wọ́n ń túmọ̀ sí ni pé ó wuni, ó wuni dọ́kàndọ́kàn, ó wuni dénúdénú. Ó ní Yorùbá ń sọ tó bá tí ó ní wọ́n ń sọ ní Ilé Ifẹ̀ tó bá sọ pé nǹkan re ni. Nígbà tí ìyá ọmọ bọ́mọ tínú ẹ̀ dùn pé ọmọ yìí wù mí, ló sọ ọmọ rẹ̀ ní pé ọmọ yìí o, ó rè mí, ó wù mí, ọmọ rè mí. Ó ní ìyá àti bàbá ẹni tẹ́yìn ń pè ní Mọ́remí, ó ní wọ́n sọ. Kì í ṣe Mọ́remí bí kò ṣe Mọ́rèmí. Àpèjá rẹ̀ ni ọmọ rèmí, ọmọ wù mí, ọmọ rèmí. Tẹ́ bá wá rẹ́ni tó ń sọ lọ́tún tó ń sọ lọ́sì, ẹ wò ó, kó lè da àjùmọ̀ṣe gbogbo wa mọ̀ ni. Tá a bá ń gbìyànjú kí àṣà, ìṣe àtẹ̀dé Yorùbá kó máa gbìnàyà, kó máa lọ síwájú, kó máa rú sókè sí, ọwọ́ gbogbo wa ló mọ̀ wá. Tó bá wá rẹ́nikẹ́ni tó ṣàṣìṣe tàbí àṣìsọ kan nínú àṣà tàbí èdè Yorùbá, pé ṣàkíyèsí. Tó bá rẹ́ni tó sọ wípé Mọ́rèmí, mọ́ bàjá, wí fún pé Mọ́rèmí gangan ni. Tó bá wá rẹ́ni tó sọ pé Mọ́rèmí, mọ́ bàjá náà, pé ṣàkíyèsí, sọ fún pé Mọ́rèmí ni, kì í ṣe Mọ́rèmí, torí wípé ọmọ wù mí òun náà ń sọ, kì í ṣe pé ọmọ ò wù mí. Tó màá dé màá gẹ̀ ìpé ìpéjú làlàáfìlà, bá a bá bọ́jú tá a bọ́nu, àgbọ̀n sàlẹ̀ báyìí là á parí ẹ̀ sí, bàbá sì gbálé tá a gbáta àtàn báyìí là á dorí ẹ̀ kọ. Mo lérò wípé ẹ ti fẹ́lẹ̀ yìí sí ọwọ́ àlàáfíà yìí. Ẹ dákun, ẹ má fi jẹun. Nígbàkúùgbà tẹ́ ẹ bá ti ń rántí tàbí tẹ́ ẹ bá ń gbọ́ pé àwọn èèyàn ń sọ, ẹ máa tọ́ wọn sọ́nà ní gbogbo ìgbà. Tó àmọ̀bẹ́ ọ̀bẹ ní bẹ̀sùn àtẹ́lẹsẹ̀ àbẹ̀nàwẹ́ ń bá ní àmọ̀bẹ́ ọ̀nà kan lọ́lọ́dùmarè ò ní jẹ́ ká dé bá. Ọkọ mi ò yí padà, Omíkúnlé báyìí ló kọ bàbá tó bí mi lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmẹ̀mí. Ẹ já lọ darapọ̀ mọ́ lókè lọ́hùn-ún ní orí ètò Àkèrèkáyé títí dìgbà mí ọjọ́ rẹ̀, ayọ̀ àtàláfíà tí wọ́n fi yín sílẹ̀ lónìí. Ó ní kí n tún bá yín lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Àtúnrí làyà Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sì ní kọ́ kó Lódùmarè kó mọ̀ kọ́ àtúnrí wa. Omíkúnlé Pétérù Olúwafẹ́mi ló ń sọ pé ó dàbọ̀.
Ẹ Padà, ẹ̀yin aráalé, láti abala Yorùbá ni mí. Sẹ́yìn náà wá ti rí i pé Yorùbá ni yín. Ṣé Yorùbá gan ni yín lóòótọ́? Yorùbá lè mí ò tọkàntara, Yorùbá ni mí lọ́jọ́kọ́jọ́. Ẹ̀yin aráalé, àwa sì wà lábala tó kan Olúwa ṣèyí fún mi gbọ̀ngbọ̀ngbọ̀n. Abala tèmi fẹ́ràn jù, abala tèmi nífẹ̀ẹ́ sí jù, tọ́nà ọba mi tó ṣe kíni tó yọ́nú sí, òun ní abala iṣẹ́ oríran mi. Tá lálejò orí ti tòní? Ṣọkùnrin ni àbóbìnrin? Iṣẹ́ oríran mi wo gan lálejò mi ṣe? Ẹ̀yin aráalé, tẹ́ bá rẹ́ni tí ẹni tí mo rí ẹ̀ rí ẹ, àlejò mi ti wà nílé agbára, àmọ́ ẹ mọ̀ pé èmi ẹnu oníkànlẹ̀ ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà gangan lẹ̀ ti gbọ́ pé mo ta. Ẹ jẹ́ kí n fojú àlejò mi hàn, kí wọ́n sì ṣe kí ni, kí wọ́n ṣàfihàn ara wọn. Ẹ káàbọ̀ sílé agbára, àlejò mi.
Ẹ káàbọ̀, ẹ káàsán mà.
Ẹ wo bí ṣe tutù. Inú mi dùn pé ẹ wà nílé agbára. Ẹ mọ̀ pé obì sóbì.
Àbí o.
Ẹ máa dárúkọ yín fáwọn aráalé kẹsì kí wọn.
Orúkọ mi ni Suliat Abdullah Àpèkẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá o, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o.
Àmín.
Ẹ ṣé gan ni.
Ẹ̀hẹ́n, Àpèkẹ́, òun nífẹ̀ẹ́ sí Àpèkẹ́ tẹ́ Àpèkẹ́ yóò kọ́ yín. Ẹ̀yin ọkọ̀ ọ̀nà gíjẹ̀wò tẹ̀ làwọn èèyàn mọ̀ yín sí, tí bí wọ́n máa ń pè yín lọ́tùn lósì?
Ah, orúkọ tó máa ń pè mí, tó mọ̀ mí sí Sulet P. Entertainment name mi ni Àpèkẹ́ Èdè Ara.
Ẹ̀yin ò ní ìfọwọ́mú. Àpèkẹ́ Èdè Àrà, ó kọ òun ó fẹ́ dàbí ó kọ tó jẹ́ yí pé ó ní ìtumọ̀ onípọnna ni, ìtumọ̀ rẹ̀ ó pọ̀ dà. Àpèkẹ́ Èdè Àrà. Àpèkẹ́ Èdè Àrà, ṣé ẹ mọ̀ ń pèdèpèdè ni àbí kí gan ni iṣẹ́ oríran mi?
Ah, iṣẹ́ oríran mi ni orin, orin kíkọ.
Orin lẹ̀ ń kọ. Ṣé irú ọ̀nà bo lẹ́yìn mú pọ̀n? Irú orin wo ni? Ṣé orin títí ilé ìjọsìn ni, iyún títí gbàgbọ́, àbí títí jùjú, àbí fújì, àbí títí pọpí, iyún Takasúfè?
Rárá o. Rárá, rárá mà.
Èwo ni tiyín?
Orin Islam pẹ̀lú ewì kíké.
Òun lẹ kó pọ̀?
Bẹ́ẹ̀ ni, méjèèjì.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ jẹ́ àti ibi pẹlẹbẹ ká mọ́lẹ̀ jẹ tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n èwo ni kí n kọ́kọ́ mọ̀? Ẹ̀yin aráalé, ẹ jẹ́ àkọ́kọ́ wọlé sí yín lánàá láti ibi títí Islam. Ẹ jẹ́ káwọn aráalé mọ bí ṣe ń lọ, ẹ já wọn sí i, ẹ kọrin fún wọn kẹ́ ẹ fi mọ wẹ́kọ́mì wọn.
Ẹ̀yin ará lé o. Ẹ jẹ́ á ṣe dáadáa nítorí àtúbọ̀tán. Ẹ jẹ́ á ṣe dáadáa nítorí àtúbọ̀tán o. Toró ohun tá a bá ṣe ní òròyìn wa. Ohun tẹ̀dá bá gbáyé ṣe ní òròyìn. Torí pé ilé ayé yìí, àwa máa yìí lọ́kọ́ o, gbogbo wa la máa lọ. Torí n tá bá ṣe láyé o ní òròyìn wa tó bá dọ̀la. Ẹ jẹ́ á ṣe dáadáa o, ká ṣe dáadáa nítorí àtúbọ̀tán ni.
Ah! Hey! Ẹ̀yin aráalé, ṣé ẹ rí nǹkan tẹ́ tí ẹ̀yin náà ẹ ti rẹ́nu, ẹ ti rẹ́nu, ẹ ti rẹ́nu kọ́ ká ṣe dáadáa torí àtúbọ̀tán. Ẹ rí i pé orin ó ní ìtumọ̀ gidi. Ó fẹ́ orin fẹ́ dàbí àmọ̀ràn, bíi pé ẹ ń gbà wọ́n nímọ̀ràn ni. Kò sí nǹkan téèyàn ó ṣe láyé yìí tí ò ní àtúbọ̀tán. Ah, ohun yìí dùn o.
Ẹ ṣé mà.
Ẹ ṣé ẹ̀yin nìkan lẹ lóhùn yìí àbí ẹ kó tàwọn?
Èmi nìkan ni o.
Ah, ṣé irú àwọn yìí ni wọ́n jẹ́rú àyè lóhùn?
Ah, rárá o.
Àmọ́ èmi náà ń kọrin o.
Ah, ẹ mọ̀ pé ẹ̀yin lọ̀gá wa bá.
Ah, mo kọrin àmọ́ tí Tí irú yóò bá sílé ni o.
Ẹ̀yin lọ̀gá wa.
Ẹ tí irú yín ò bá sílé ni èmi ò ròrìn kọ, torí irú kò síbi tí irú yín wà tèmi ò wà sọ pé mo fẹ́ gbégbé orin bó. Ọmọ ìlú gbọ́ngàn ni Àpèkẹ́ náà?
Ọmọ Ifẹ̀ ni mí, ni bàbá mi. Ọmọ Ẹdẹ ni ìyá tó bí mi lọ́mọ.
Ah, ah, ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ní méjèèjì lẹ́wà kó pọ̀. Ẹ̀yin tá a bá sọ wípé ká wò ní méní méjì, àwọn iléèwé wo gan ni ẹ lọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí di àkókò tá a wà yìí?
Ah, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo lọ, mo lọ Anglican Primary School ní Ayékòókà. Mo lọ sí junior secondary school mi ní Muslim Grammar School tó wà ní Ẹdẹ. So mo lọ secondary school mi ní Muslim Grammar School yẹn náà ní Ẹdẹ.
Ṣé nígbà tẹ́ wá parí iléèwé girama, ẹ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mọ́?
Mo tẹ̀síwájú o. Mo lọ sí Adéyẹmí University of Education tó wà ní Ondo, but mi sì parí.
Mo ṣe wá ń bẹ̀ báyìí.
Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ọgbà iléèwé Adéyẹmí.
Bẹ́ẹ̀ni. Iléèwé Adéyẹmí.
Ẹ̀kọ́ wo ni ẹ̀ ń kọ́ níbi bẹ̀?
Business education.
Bí a ṣe máa ń ṣe òwò àbí òun náà ni ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah, hey, ẹni tó bá gbọ́ ohùn yín yìí, kódà wọn tiẹ̀ lè sọ wípé irú nǹkan tẹ́ lọ kọ́ nílé ìwé nù, bóyá ẹ tún lọ kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe máa ń kọrin sí ni ò, torí ohùn yín yìí kódà ẹ̀yin káwá tiẹ̀ wá wọnú gbùngbùn lọ. Ẹ sọ wípé orin ni iṣẹ́ oríran mi yín. Bó ni ẹ ṣe mọ̀ pé iṣẹ́ oríran mi yín ni?
Bẹ́ẹ̀ni ma.
Ọ̀nà bò lẹ gbà? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Ọkọ̀ bo lẹ wọ̀? Àbí bóyá ẹ̀sìn rìn ni, àbí bóyá ọ̀yìn alùpùpù lẹ gbé tẹ́ fi yọrí síbi tí tẹ́ dé yìí?
Ah, ìbéèrè ńlá ni o, olóòtú. Because láti ìbẹ̀rẹ̀ mi àti kékeré mi ni mo ti like orin kíkọ gan. Even gan àwọn tó jẹ́ àwọn Islamic kìíní yẹn tó yẹ pé tó bá ń gbọ́ orin yẹn lẹ́gbẹ̀ẹ́ bóyá ọ̀dọ̀ wa, ah, màá jáde síta pé, ah, mo dẹ̀ like nǹkan tẹ́ni yìí ń ṣe o, ah, ó kàn lẹ̀ ó ti wà nínú, ó ti jẹ́ nǹkan tó ẹ̀hẹ́.
Ẹ̀jẹ̀ yín.
So àtìgbà yẹn máa ń pé kíní yìí, ah, ó wù mí o. So ìgbà tó ṣàyà, ah, mo pé tí n bá dẹ̀ lè máa practice kíní yìí lára ní àyè ara mi báyìí, ó possible kémi náà rẹ́ nìkan bóyá tó tiẹ̀ máa ẹ̀hẹ́. So ó wá lé nìkan tẹ́ kó máa ń kọrin gbà yẹn tí mo like orin wọn gan, Alhaja Ìdáyà Tajọgbẹrú ọmọ rere. So ìgbà tí mo gbọ́ orin wọn yẹn, ah, mo ní, ah, tí n bá dẹ̀ lè máa, tèmi náà bá lè wá ẹnìkan tẹ́ pé bóyá mo lè bá ṣiṣẹ́ ẹ̀hẹ́, bóyá mo lè ti ẹ̀hẹ́, torí mo máa wò pé báwo mo ṣe lè déédéé bẹ̀rẹ̀ kínní yìí.
tí ọ̀dọ̀ rẹ̀ tí yóò mọ̀ tọ́ yín sọ́nà.
Ẹ̀hẹ́, so ìgbà tí ó wá di 2018, so ó ní ẹnìkan tí ó máa ń gbà mí nímọ̀ràn pé, ah, kínní tó ló fẹ́ ṣe yìí, ó dẹ̀ lẹ́nìkan tẹ́ pé ó ń kọrin o, tó ń wá ẹni tó yẹ kó máa ṣe backup fún pa kíní yìí ò tọ́ dẹ̀ ní opportunity ní fún mi o, èmi náà lè ti àtàrà bíbá yìí kí nǹkan tó wù mí yìí Ẹ̀hẹ́, so mo ṣe gbọ́ ẹni yẹn, so wá mú mi lọ sọ́dọ̀ ẹni yẹn.
Kó jáde.
Ẹni yẹn, wọ́n ń pe ẹni yẹn ní Muhammadu Raji Alukọ́dìrì Alóyin Lóhùn. So mo ṣáà ń tọ́ bá ní òde, bóyá wọ́n ní play show, a máa jọ lọ. So from there, so year yìí tí mo wá, ọ̀rẹ́ mi kan ló kàn ṣe birthday, mo pé, ah, jẹ́ kí n tẹ̀ wá ṣe ewì fún o. Èmi kàn tiẹ̀ fi ń ṣeré lọ́jọ́ yẹn pé kí n kàn tiẹ̀ ṣe kinní yìí fún. Mo ṣe kéwì fún nìyẹn pé, ah, happy birthday ọ̀rẹ́ mi. Mo ṣáà mo ṣe post ẹ̀ nìyẹn. Àwọn èèyàn wá rí pé, ah, ọmọ yìí ò tiẹ̀ ní ẹ̀bùn tó tó báyìí. Ah, kí ló dé tó lè máa ṣe kinní yìí? Kinní tó ń ṣe yìí ó make sense gan o. Tó bá dẹ̀ ń ṣe, àwọn èèyàn máa like. Ah, wọ́n rò pé, ah, gbà tẹ́ pé àwa náà a kàn àti mọ bọ́n ṣe ń ṣe, àwa náà kàn ń gbìyànjú ni. Ah, bá a ṣe bí mo ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn ní January this year.
Òun gangan ni ẹ ti dá wà tí ẹ ti ń dá orin kọ.
Mo ṣáà ń kọ Islamic. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ láti bí ọdún bíi 4 sẹ́yìn, tá a bá sọ pé káàkà ní méní méjì, 2018 tí ẹ pè, yóò ti pé bí ọdún 4 báyìí. Òun ni ẹ ti wà ní ọ̀dọ̀ ẹni tó jẹ́ pé òun ni ó ń tọ́ yín sọ́nà tí ẹ sì ti àmọ́ ṣe mọ̀ pé gbogbo iṣẹ́ náà lèèyàn mọ̀ ṣe. Ó ṣe jẹ́ pé iṣẹ́ orin yìí, bó lẹ ṣe mọ̀ yìí pé iṣẹ́ oríran mi yín ni, tẹ́ ẹ ṣe wò pé, ah, iṣẹ́ yìí ó dà pé mo ti gbìyànjú eléyìí wò, mo ti gbìyànjú eléyìí wò, ẹ wá ti bó wa lẹ ṣe mọ̀ yìí pé, ah, iṣẹ́ orin yìí gangan ni iṣẹ́ oríran mi?
Ah, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àtilẹ̀ ní orin yẹn gan lè ti wù mí, iṣẹ́ yẹn ti wù mí. But time tí mo máa ń tí ó ti wù mí gbà yẹn, tí mo máa ń ṣe practice, tí mo máa ń even gan nígbà tí mo fi wà ní school, mo wà lára àwọn tó máa ń lead bóyá bí tá bá fẹ́ ṣe end of the year party yẹn. So mo máa ń lead, àwọn èèyàn máa ń, kò sí bí mo lè ṣe táwọn èèyàn kì í like ẹ̀. So wọ́n rò pé láti bẹ̀, ah, èmi náà dẹ̀ máa ń rí ní rí pé iṣẹ́ yìí wù mí, iṣẹ́ tí mo lè fi tó wù mí gan. Ẹ mọ̀ pé nǹkan tó bá sọ pé nǹkan wù yàn, ẹ̀hẹ́, so kò sí ni téèyàn bá ń ṣe náà
Inú yóò mọ̀ dùn sí.
So bó ṣe bẹ̀rẹ̀ náà ni ó dẹ̀ mo dẹ̀ rí i pé Ọlọ́run kan lẹ̀ ní, torí tó Ọlọ́run bá ní tí ò bá ń ṣe ẹ̀hẹ́, tí ò bá ń ṣe iṣẹ́ tó ríran mi ni, ó possible kẹ́ pé bí mo ṣe bẹ̀rẹ̀ yìí kí n má ti bẹ̀rẹ̀, kí n má ṣe máa pé ó kàn wù mí, ó wù mí, ó wù mí.
Ọwọ́ sí
But ìgbà tí mo dẹ̀ rí i pé àwọn èèyàn ń fẹ́ràn bí mo ṣe ń ṣe é, wọ́n nífẹ̀ẹ́ sí i, so bó ṣe bẹ̀rẹ̀.
Orin tí ẹ wá tiẹ̀ ń kọ yìí, kí gan ni ẹ̀yin ṣe nínú iṣẹ́ yìí?
Ṣé ẹ̀ẹ̀kan sáà máa ń kọrin náà ni, bóyá kò síbi tẹ́ ẹ̀ ti lè kọrin? Kí gan lẹ máa ń ṣe nínú iṣẹ́ yìí?
Kò sí, a máa ń ṣiṣẹ́ ní tá a bá fẹ́ bẹ́ẹ̀, àwọn fẹ́ ṣe birthday, bóyá birthday party àbí wedding ceremony, any òde, bóyá wọ́n fẹ́ ṣe jingle, a máa ń kọrin ní studio, everything. So ó pín sóríṣiríṣi. Tó bá yẹ pé ti studio ni, a máa ń ṣe. Tó bá yẹ pé birthday ni, but eléyìí tèmi ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, torí mi ò tíì ní any album kankan sílẹ̀, so mo máa ń ṣe àwọn birthday shout out, àwọn birthday surprise, pé bóyá a fẹ́ lọ wish èèyàn nílé.
Kíyàn Nílé.
Ẹ̀hẹ́, so à ń ṣe gbogbo yẹn náà.
Ṣé mọ̀ pé kò wá sí iṣẹ́ kankan tó jẹ́ yí pé èyàn ó ṣe báyìí tó jẹ́ pé kò ní iṣẹ́ òun kò wà ní ìpèníjà kan tó jẹ́ pé yóò mọ̀ wà nínú iṣẹ́. Tá a bá ń sọ nípa orin, pàápàá jùlọ ní ìlànà bẹ́yìí ṣe kó pọ̀ yìí ní títí mùsùlùmí, ẹ wá tó fi ewì ẹ fi gbá lẹ́gbẹ̀ẹ́, àwọn ìdojúkọ wo ni ó wà nínú iṣẹ́ yìí?
Ah, ìdojúkọ pọ̀ o, torí àwọn iṣẹ́ mi wà tó jẹ́ pé ìgbà míì ẹlòmíì lè ní, "Ah, Àpèkẹ́ Èdè Ara o, a fẹ́ jẹ́ kí ẹ bá wa wish èèyàn happy birthday." Ah, pé ó dáa, ṣé irú èwo lẹ fẹ́? Torí méjèèjì lèmi ń ṣe o. Ṣé ewì lẹ fẹ́ ni àbí ní ìlànà ti
mùsùlùmí nìkan?
Tó bá ní, "Ah, eléyìí tó bá ti dáa náà ni." Ẹlòmíì wà tẹ́ pé tẹ́ bá ṣiṣẹ́ fún báyìí, bóyá ẹ lọ wish ẹni yẹn nílé or anything, ẹ wá fi ewì bẹ̀rẹ̀, ó lè ní, "Ah, rárá o," pé ṣèbí wọ́n ní ẹ ń kọrin Islam ni, why tẹ̀lé fi Islam, pé mùsùlùmí làwọn, pé àwọn ò fẹ́ bí ẹ̀wọ̀n ewì yẹn máa dàbí ìgbà téèyàn bá ń pọ̀fọ̀ àbí. So but ah, máa wò pé kò ṣe bí ẹ̀yin náà lẹ mo ti béèrè pé nǹkan báyìí lọ́wọ́ ẹni tó fẹ́ ṣe fún yín, ó dẹ̀ ní nǹkan táwọn fẹ́ ni. Ẹ mọ̀ ní ìgbà tó jẹ́ pé títí létà máa ń ṣe tó jẹ́ pé a bá lọ báyàn nílé yẹn, òun títí ẹ̀ ó máa ń ṣe títí ẹ̀, torí àwọn èèyàn pé ẹlòmí, ẹni tí a bá fẹ́ lọ ṣe fún yẹn, òun gangan ó lè jẹ́ pé bóyá Muslim ni. Kẹ́ẹ̀pẹ́ ẹni tó fẹ́ ṣe surprise birthday shout out yẹn fún un, ó jẹ́ pé bóyá bí ewì ni òun kàn wò tó ẹ̀ mọ̀, wọn ò lè bí èèyàn nǹkan tó jẹ́ pé surprise ni.
Òun fẹ́.
So tá a bá débẹ̀, ó lè ní, "À, àwọn ò fẹ́ràn nǹkan báyìí o, àwọn aláwọ̀ àbí eléwì àbí kí náà tiẹ̀ ń kọ gan ẹ̀hẹ́." So àwọn nǹkan yẹn ó máa ń bọ̀, a kì í really, torí iṣẹ́ tó ríran wa ni. So àwọn ìpèníjà pọ̀ ń bẹ gan. Ìgbà míì wà tẹ́pẹ́ a máa fẹ́ lọ ṣiṣẹ́ ní studio gan, tẹ́ pé èmi àtọ̀gá mi yẹn náà, pé tá a bá fẹ́ lọ ṣiṣẹ́ ńgbà míì, a lè ìgbà míì ó lè má sí iná, tá a máa dúró dúró dúró, tẹ́ pé tá a bá fẹ́ record iṣẹ́ ńgbà míì, a lè odidi ọ̀sẹ̀ kan a lè má rí iṣẹ́ kan record. So àwọn nǹkan míì wà tẹ́ pé bóyá tá a bá ní show, a lè máa lọ kí mọ́tò bàjẹ́ kán ní à pé, ah, ṣé wọn ò wá mọ́ ni àbí wọ́n ti gbówó sá lọ. Ẹ̀hẹ̀, so àwọn nǹkan yẹn ó máa ń ara àwọn ìpèníjà náà ni.
Òótọ́ ni, kò tiẹ̀ sí bí iṣẹ́ ń bí ó ṣe lè kéré tó. Kò síṣẹ́ tó tiẹ̀ kéré gan.
Ẹlòmíì dẹ̀ ní tẹ́ bá tún wá kéwì fẹ́lòmíì, ó lè ní, à, oríkì ìlú àwọn yẹn ẹ jẹ́ kó gùn dáadáa. Ó dẹ̀ máa ní iye minutes tó gbọ́dọ̀ tí orí gbọ́dọ̀ jẹ́.
Jẹ́.
Ah, ó pé ẹ má bínú, tó bá ti dìgbà míì, a máa bá yín ṣiṣẹ́ yín dáadáa.
Àwọn wọ́n máa fẹ́ bí bóyá kẹ́ ẹ ṣe bí wákàtí kan, wákàtí 2.
Kó ṣàgùn kán máa gbọ́ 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 gbọ́. Ó dẹ̀ máa ní iye minutes tí ó gbọ́dọ̀ jẹ́.
Ẹ ti sọ àwọn ìpèníjà tó wà nínú iṣẹ́. Kò tiẹ̀ sí bí ṣe ń ṣe lè kéré tó, kò sí ni yóò ní ìpèníjà kan títí ẹ̀ ní sá, torí nǹkan tó dáa ni, nǹkan tó sì dáa náà yín máa ń fẹ́ ní bákan bákan nínú.
Bẹ́ẹ̀ni o. Bákan bákan.
Àmọ́ bí ìpèníjà ṣe lè wà nínú iṣẹ́ tó, ah, ọjọ́ kan ó jọ kan tó jẹ́ yí pé ẹ wò yí pé, ah ah, àbíṣẹ́ yìí náà kọ́ ni, àbẹ́mi náà kọ́ ni. Ṣé ẹ tiẹ̀ ti ní irú ọjọ́ bóyá látàrí ẹni tẹ́ ẹ ṣiṣẹ́ fún ni tó jẹ́ wípé ìwúrí jáde láti ibibẹ̀ tó jẹ́ pé inú yín dùn lọ́jọ́ wípé, ah ah, iṣẹ́ yìí, kódà àbákú laṣọ ewúrẹ́ ni, èmi ti débi tí ìṣẹ̀rù mi ka o? Ṣé irú ọjọ́ bẹ́ẹ̀ wà?
Bẹ́ẹ̀ ni o. Ó ní ẹnìkan tí mo ṣe birthday ewì fún. So mo wá post, ẹni yẹn wá post ẹ̀, ẹnìkan wá rí, ẹni yẹn wá ní láti ìgbà yẹn lẹni yẹn ẹni àwọn ti save number mi. So gbà tán ṣáà, wọ́n ṣáà bá mi chat lọ́jọ́ yẹn pé ṣé mi lẹni báyìí báyìí. Mo ní bẹ́ẹ̀ ni sà. Ah, wọ́n tiẹ̀ kọ́kọ́ ní èló ni àwọn iṣẹ́ mi nǹkan kan. Mo ní, ah, mo ní dòná mi ò mọ̀ yín pé bọ̀ bẹ́ẹ̀ ṣe Bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ṣe sọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín yẹn, ó jẹ́ kí inú mi dùn pé ẹni yìí, ẹni dáadáa ni, the way bẹ́ẹ̀ ṣe approach sí mi. So mo rí i pé mi ò ní, so mo ṣáà sọ iye tí mo máa ń ṣe iṣẹ́ yẹn, wọ́n pa wípé ó dáa, wípé àwọn ò ní owó dání o. Ah, bá ní ó dáa, kò sí wàhálà, iye tẹ bá ní ẹ mú wá, pé wọ́n sọ jẹ́ pé iṣẹ́ yìí náà kì í ṣe pé bóyá kínní. Wọ́n ṣáà send owó yẹn. Ah, mo ṣe wá ṣiṣẹ́ yẹn tán, mo kàn send ẹ̀ sí wọn. Bó ṣe dijọ́ kí n bá ní, ah, wípé iṣẹ́ yẹn àwọn like ẹ̀ gan o, kinní kan. Ah, wọ́n ṣe ní àwọn máa send nǹkan kan míì sí mi bá. Ah, mo pé kí ni mo ṣe mí?
Ẹ ṣáà ti sanwó iṣẹ́ yín.
Kò yé mi bó ṣe jẹ́. Mo ṣe ọkọ rí data lórí fóònù mi. Ah, mo ní kí ni, ta ló send kíní? Bó kàn ṣe ya, bó tún ṣe send another owó sí mi yẹn pé ah, hey, lémi nìkan tọ́. Ah, so inú mi ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú lọ́jọ́ yẹn pé ah, mi ì tiẹ̀ rò tì pé ẹni yìí, ah, mi ò, ẹ ti béèrè pé èló ni mo fẹ́ gbà, mo sọ pé iye báyìí, ẹ dẹ̀ tún sọ pé àwọn, ah, so inú mi dùn gan lọ́jọ́ yẹn. Ó tún wá níjọ́ kan náà tá a fẹ́ ṣiṣẹ́ fún yàn gbà tí mo ṣì wà pẹ̀lú ọ̀gá mi yẹn. So a lọ sí òde lọ́jọ́ yẹn ni. Òde yẹn, a ti lérò wípé torí àwọn tí wọ́n pè wọ́n pọ̀, so àwa ló wá jẹ́ last person tá a gbọ́dọ̀ ṣeré lọ́jọ́ yẹn. Ah, ó wá jẹ́ bàǹjẹ́ ọkàn pé ìwọ Ọlọ́run, ọjọ́ dẹ̀ ti lọ.
Gbogbo àwọn èèyàn ti náwó tán.
ṣé gbogbo àwọn èèyàn ti náwó tán, báwo la ṣe fẹ́ ṣe? Ṣe rí ngbà tí ó máa dé orí tiwa báyìí, tá a bẹ̀rẹ̀ sí ní ṣeré, ah, àkànwọ́n rí àwọn èèyàn gò sí lábẹ́ tẹ́ǹtì mọ́. Kò kàn tiẹ̀ wá, àmọ́ bí táwọn ẹni yẹn ti wá, ń kàn ṣáà gbé mọ́tò dé, wọ́n sọ̀kalẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní náwó. Ah, ó pé àwa tá a ti àti ẹ̀rọ gan pa lè rí nǹkan kan mú jáde níbibẹ̀ pé ah, so àwọn nǹkan yẹn ó jẹ́ ìwúrí, ó jẹ́ nǹkan tí ó dùn mọ́ wa nínú bí ìdí iṣẹ́ wa yìí.
Ẹ wo àwọn ìwúrí tẹ́ ti rí, ẹ tún mọ ráwọn ìwúrí sí lágbára Ọlọ́run.
Àmín Allah.
Ẹ̀yin ṣe mọ̀ pé nígbà tẹ́ sọ wípé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí yóò ó ti tá bá pé irú ọdún 4 báyìí, tí tá bá ní ká wá kà sí ìsìn, tẹ́ mọ̀ pé ẹ sì tún kéré sí nígbà ju bẹ́ẹ̀ ṣe wà yìí lọ. Ojú wo gan ni àwọn òbí yín fi wò ó? Ọwọ́ wo wọ́n fi gbà wípé ah, ó fẹ́ mọ̀ kọrin, ó mọ̀ kọrin? Ṣé orin làwọn ẹgbẹ́ rẹ ń kọ? Òrẹ́ ẹgbẹ́ rẹ dókítà, òrì lọ́ọ̀yà, orin wà ló sọ wípé ó fẹ́ kọ. Ojú wo ni wọ́n fi wò ó?
Ah, ìgbà tí mo kọ́kọ́ ń tẹ̀lé ẹni tí mo sọ pé ó jọ̀gá mi, ah, popsi mi máa ń pè é tí mo máa ń play àwọn orin tá a bá ṣe ní studio pé ah, kí ló dé tó ẹ́ pé orin yìí ló máa ń gbọ́ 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 gbọ́? Ah, mo ní èmi àtọ̀gá mi la lọ ṣàn pé ìwọ àtọ̀gá ẹ̀, ṣé o lọ́gàá ni? Ṣé o ti ń kọrin ni? Mo ní ah, daddy, mo ní ó wù mí ni, mo ní mo ti ń kọ pé so ẹni tó jọ̀gá mi òun ni ó ṣe orin, so èmi àti wọn náà la jọ ṣe ní studio. Mo pé ah, wẹ́ ìgbà tí ò ti ń ṣe ẹgbẹ́kẹ́gbẹ́ ló lọ kó tó ti jẹ́ pé orin ẹ̀sìn tún ni, so ah, kò sí wàhálà, wọn ò dẹ̀ sọ anything. Pé bí nǹkan tí n bá tún play orin mi gan tẹ́ pé ó bá ní bóyá ó ń ka, bóyá ẹ̀ ó ní kéwú nínú àbí nǹkan ká, inú wọn máa dùn pé Ọlọ́run ṣe, ọmọ mi ò tẹ̀lé àwọn bóyá àwọn ọmọkọ́mọ kan àbí nǹkan kan ẹ̀hẹ́. Kì í dẹ̀ ń ṣe orin tẹ́ pé a máa kọ, a máa ṣí ara sílẹ̀ àbí nǹkan ẹ̀hẹ́, orin ẹ̀sìn ni. So ó jẹ́ nǹkan tẹ́ pé kò ṣe wọ́n bákan bákan pé ọmọ àwọn ń ṣe nǹkan báyìí. So mumsy náà dẹ̀ ni, mumsy mi ò fi bẹ́ẹ̀ ní wàhálà. Wọ́n stop ṣe rí àwọn parents mi, nǹkan tó wà after ni pé kọ́mọ ṣáà má ti ṣèṣekúṣe, kó dẹ̀ má ya ọ̀nà tí ò dáa, torí wọ́n rí i pé orin kì í ṣe pé bóyá iṣẹ́ àgbèrè kan ni àbí nǹkan dó. Àwọn èèyàn máa ń fi ojú wò bẹ́ẹ̀ pé ah, iṣẹ́ àwọn olórin, àwọn alágbèrè ní nǹkan kan, but ó depend lórí ibi téèyàn bá ti bẹ̀rẹ̀ àti béèyàn bá ṣe gbé kalẹ̀, torí ẹlòmíì ibi tó bá ti bẹ̀rẹ̀, ibi tẹ́lòmíì ti máa ń bẹ̀rẹ̀, ó máa ń ibi bẹ̀ So ẹlòmíì ìpìlẹ̀ tí ò bá ti da, nǹkan tí ò dá náà ni àwọn èèyàn máa fi so ìgbà tán dẹ̀ rí pé orin ẹ̀sìn ni, wọ́n dẹ̀ ní wọ́n dẹ̀ fọwọ́ sí wọn, so anything.
Kò tiẹ̀ dá. Wọ́n fọwọ́ sí, wọ́n bá yín gbà tọwọ́ tẹsẹ̀. Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ lẹ tí ń gbọ́ láti ẹnu àlejò mi tá a ti jọ ń fi ọ̀rọ̀ jomi sọ̀rọ̀ láti àárọ̀, àmọ́ kò ní dákí tó gbẹ lẹ́nu. Ẹ jẹ́ dókè náà ká lọ lè mú mi ẹ mọ̀ yìí kò ń bẹ̀, à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, Ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, yẹn ra lé orí ètò yín, ètò wa yín, ètò Akirikáyé lórí ìkànnì Kaftan Television Yorùbá. Òun náà ni a wà. Ẹ̀yin ará lé, bá a ṣe sọ ń bá a bọ̀, bóyá ẹ̀yin ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ẹ tètè fìkàlẹ̀ sí, ẹ fìkàlẹ̀ sí. Ẹ̀yin náà sì bá nǹkan tó rẹ́ni tó bomi ìsanwó gan-an, ó bó oúnjẹ àti rìn jìnnà. Ẹ tètè fìdílé nǹkan àbí kẹ́ fi nǹkan lédìí. Èmi àti àlejò mi àtijọ́ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí iṣẹ́ tí wọ́n yàn láàyò, iyún iṣẹ́ oríran mi wọn. Bí a ṣe ń sọ bọ̀, àlejò mi, kó tó di wípé a lọ sí òkè lọ́nà ká tó lọ mu omi, ẹ sọ wípé akẹ́kọ̀ọ́ nìyí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe wà yìí. Bó gan ni ó ṣe rọrùn tí ẹ ṣe ní kó orin àti ẹ̀kọ́ tẹ̀sí lè ń kó pọ̀? Ṣé àwọn tó bá sọ pé ká tẹ̀lé òwe àwọn àgbà, wọn mọ̀ sọ yìí pé èèyàn ò lè lé eku méjì kó mọ́ pàdánù kan. Bó lẹ́yìn ṣe ń ṣe méjèèjì pọ̀ tẹ̀sí pàdánù kan tí kan kò sì díra wọn lọ́wọ́?
Ẹ mọ̀ pé tí èèyàn bá fètò sí nǹkan tó ń ṣe, so kò ìkan ò ní dí kan lọ́wọ́. Irú ní school báyìí, tí n bá ti wà ní school, tó bá ti jẹ́ pé bóyá birthday, ẹ mọ̀, birthday dẹ̀ leléyìí, tó bá fẹ́ ṣe, ó máa ń ní date. Tó bá jẹ́ date tí kò rọ̀ mí lọ́rùn, màá sọ fún wọn pé kò rọ̀ mí lọ́rùn. Tó bá yẹ pé tó jẹ́ door to door service ni, màá ní kò rọ̀ mí lọ́rùn, pé tó bá yẹ pé wọ́n mọ̀ pé wọ́n lè ṣe ti studio, ṣe pé studio ó ṣe
Ẹ lè ṣe lọ́jọ́ kọjọ́.
So máa sọ fún wọn, máa wá bí mo ṣe máa sọ pé àìkọ́ báyìí báyìí, ẹ dẹ̀ lè ṣe báyìí náà, ó máa wà okay. Wọ́n á dẹ̀ gbọ́ sí lẹ́nu pé student ni mí ni, kì í ṣe pé bóyá mo ìjọ tẹ̀dẹ̀ dá yìí náà, èmi náà ní nǹkan báyìí tí mo fẹ́ ṣe, bóyá test ni àbí exam. Mo dẹ̀ máa ṣàlàyé fún wọn pé mi ò lè ráyè, so fún àwọn tó jẹ́ oníbàárà wa.
Ẹ ti jọ sọkún náà torí pé ẹ ní fẹ́ kí nǹkan kan Kó dí kan lọ́wọ́.
Kan dí kan lọ́wọ́.
Ṣé mọ̀ pé orin yìí, wọ́n mọ̀ sọ yìí pé ẹni tí nǹkan bá súnmọ́ gangan ló ní, ẹni tó wọ bàtà ní ó mọ̀ bí tí ẹsẹ̀ ti ń ta òun. Kí ni gan ni ó rọ̀ mọ́ iṣẹ́ orin yìí gangan? Torí àwọn aráalé, àwọn mi ò wò pé àbí kẹ́mi náà mọ̀ kọrin ni. Ṣé mọ̀ wọ́n fẹ́ mọ̀ nípa nǹkan tí ó rọ̀ mọ́ iṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan, torí ẹ̀ la ṣe máa ń gbé irú yín báyìí wá sí orí ètò láti la àwọn èèyàn ní ọ̀yẹ̀ pé nípa iṣẹ́ yìí o, nǹkan tó wà ń bẹ̀ lélẹ̀, nǹkan tó rọ̀ mọ́ ni o. Ẹni tó bá wá tiẹ̀ fẹ́ kọrin, kí ni ó rọ̀ mọ́? Kí ni ẹni gbúdọ̀ ṣe kó tó di wípé yóò di olórin? Àwọn nǹkan wo ni ò gbúdọ̀ ṣe?
Ah, ẹni tó bá máa jẹ́ olórin o, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ìwà ìrẹ̀lẹ̀. Ó gbọ́dọ̀ jó ní sùúrù, torí ẹni tó ò bá ní sùúrù, àwọn iṣẹ́ mi wà tó pé tó bá ní bóyá wọ́n pèèyàn fún wedding kínní, ẹlòmíì kódà wọ́n lè even gan, iṣẹ́ mi wà tó pé kì í ṣe pé bóyá wọ́n máa sanwó fún yàn, tó pé wọ́n á kàn wò pé jẹ́ ká invite ẹni yìí wá, pé kó kàn wá play fún wa. Ọ̀tọ̀ wá wò pé ó ti kọjá level yẹn pé wọ́n ẹ̀hẹ́ so Ìgbéraga, ẹni tó bá fẹ́ kọrin ò gbọ́dọ̀ ní ìgbéraga.
Kéèyàn mọ gbéra rẹ̀ ga ju bó ṣe yẹ lọ.
So torí tó bá ní ìgbéraga, ó máa tètè já wálẹ̀. Tó bá jẹ́ ipò tí ń lo òkè tẹ́lẹ̀, ìgbéraga yẹn máa jẹ́ kó wálẹ̀.
Kábíyèsí.
So tí ò bá dẹ̀ ní sùúrù náà, tẹ́ pé bóyá wọ́n pè sí bóyá òde pé kó wá kọrin fáwọn, wọn á ní bóyá wọ́n á ti delay, bóyá àwọn ẹ̀mọ àwọn program míì wà tẹ́ pé wọ́n máa ṣe síwájú kó tó kan.
Wọ́n dá dúró.
So bóyá program yẹn ti wá gùn ju so ó lè Ó lè máa wò pé alátàárọ̀ tí nǹkan tó ẹ̀hẹ̀. So àwọn nǹkan yẹn náà, ẹni tó bá fẹ́ kọrin kò gbọdọ̀ máa wò pé látàárọ̀ wọ́n ti dá mi dúró, ó gbọ́dọ̀ jẹ́ onísùúrù. Torí ẹlòmíì wà, ẹlòmíì gan tẹ bá fẹ́ lọ bá a ṣiṣẹ́, bóyá ó gbé bóyá birthday surprise pé ẹ lọ kéwì fún ènìyàn nílé àbí ẹ lọ kọrin fún nílé, ẹ lè dé ọ̀dọ̀ ẹlòmíì kó jẹ́ pé ẹni ò sílẹ̀ mọ́, surprise ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀, ká wò pé ìwọ Ọlọ́run, ṣé màá tún wá padà wá síbí bóyá bí 1 ni ẹni yẹn tó máa wà níbi tó ẹ̀hẹ̀, ká sọ pé ìwọ Ọlọ́run, ṣé màá tún máa padà wá síbí? Ó gbọ́dọ̀ lọ ni. Torí pé iṣẹ́ tó ríran ẹ ni. Ìwọ ló wù. Ẹ̀hẹ̀, ẹni tó bá dẹ̀ máa ṣe jẹyin inú àpáta kò gbọdọ̀ wẹnu àáké.
Kò ní wẹnu àáké.
So ìmọ̀ràn mi nìyẹn pé fẹ́ni tó bá fẹ́ kọrin, ó gbọ́dọ̀ jẹ́ onísùúrù. Ó dẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìgbéraga.
Iṣẹ́ orin yìí, ṣé ó ṣeé ṣe kéèyàn kọ́?
Ah, wọ́n máa ń kọ́.
Ẹni tó bá wá fẹ́ kọ́ bí irú èmi yìí, torí ìgbóhùn orin mi ti lè tọ́nà, tí mo bá wá tiẹ̀ fẹ́ kọ́, yóò tó bí iṣẹ́ mọ̀ pé iṣẹ́ yàtọ̀ síṣẹ́. Iṣẹ́ mi tó jẹ́ yí pé èèyàn lè kọ́ fún oṣù 3, níbi iṣẹ́ mi ọdún 3 ni ó jẹ́ lọ́dọ̀ títí wọn. Tá a bá wá sọ pé ká gbé wá sí títí orin, yóò tó bí ṣé bí oṣù bíi mélòó àbí bí ọdún mélòó gan ni ó gbàyàn kó tó di wípé èèyàn mọ̀?
Though náà èmi ò kọ́. Gẹ́gẹ́ bí mo sọ pé ó wù mí àti ilẹ̀ ni ó ti kanlẹ̀.
Ẹ ti ní ẹ̀bùn rẹ̀.
Ẹ̀hẹ̀. So mi ì kọ́ iṣẹ́ orin, mi ò lè bọ́. Tó bá jẹ́ wípé ẹni tó jẹ́ pé ó wù náà tẹ́lẹ̀ ni, tó bá fẹ́ kọ́, kò lè gba time náà lọ títí fún un. Bóyá ẹlòmíì lè fi tó jẹ́ pé ẹni tó ti wù tẹ́lẹ̀, tó jẹ́ pé òun gan fún rẹ̀ náà, ó kàn wù pé òun fẹ́ kọ́ sí i, so kí ó lè fi ṣe dáadáa, ó lè lo bóyá bí 6 months.
Oṣù 6.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ṣé mọ̀ pé àwọn míì wọ́n wò pé bóyá àwọn lè kọ́, ẹ sì sọ pé ẹni tó bá lè kọ́, ó lè kọ́. Ṣé mọ̀ pé ọ̀dọ́ ni yín, ṣe ti tẹ̀sí tó jẹ́ ẹni tí ń kẹ́kọ̀ọ́. Èmi gbogbo àwọn àlejò tó bá ti wá, pàápàá jùlọ tí wọ́n bá ti ẹ̀jọ́ ọ̀dọ́, mo máa ń lo àǹfààní pé kí wọ́n tún bá wa bá àwọn ọ̀dọ́ tó wà nílé sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n tí ìmọ̀dó tí wọ́n fẹ́ dọ̀ ńlá sí. Ẹ dákun, ní ìṣẹ́jú kan, ẹ bá ń gba àwọn aráalé nímọ̀ràn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́.
Ìmọ̀ràn mi fún àwọn ará ilé ni pé gbogbo iṣẹ́ yòówù tí ẹnìkọ̀ọ̀kan wa bá ń ṣe àbí tá a bá ń kọ́, ẹ jẹ́ kí a máa ká máa ní sùúrù, ká dẹ̀ máa ní ìtẹríba ń bibẹ̀. So àti ọmọ ẹnu kọ́ṣẹ́ ni o, àtọ̀gá lẹ́nu iṣẹ́ ni, kọ́gà kó má yan ọmọṣẹ́ jẹ, kí ọmọṣẹ́ náà dẹ̀ ní kó má torí pé ọ̀gá mi ti dá sí mi kó wá máa hùwà bó ṣe wù ú. Ẹ̀hẹ́, so Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Ẹ bá mi àmì ẹ̀ pọ̀. Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ lẹ tí ń gbọ́ láti ẹnu àlejò mi o. Ǹjẹ́ ẹ̀yin náà wá tiẹ̀ ní sí ọwọ́ kan tẹ́ ẹ ní iṣẹ́ oríran mi, iṣẹ́ tó jẹ́ pé oríran yín ni, kò ń ṣe pé ibi ló lé yín débẹ̀ o, tó jẹ́ pé wú ẹ̀yin náà kẹ́ wá tiẹ̀ wá fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, tẹ́ kẹ́ ẹ fẹ́ kí wọ́n mọ̀ nípa nǹkan tẹ́ ń ṣe, ó wù yín kẹ́ wá sórí ètò. Ẹ rí nọ́mbà tí náà ní ojú amóhùnmáwòrán yín, ẹ̀yin ẹ kàn sí wa níbi ibẹ̀, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín, orúkọ yín àti iṣẹ́ tí ẹ̀ ń ṣe, àmọ́ bí ẹ ṣe dé ìhà yín. Àlejò mi, ojú òní tì yín láṣẹ Èdùmàrè. Inú mi dùn pé mo tiẹ̀ pè yín, ẹ jẹ́ mi. Ẹ wò, ohùn yín yóò mọ dùn ní, ohùn yín ò ní kan. Bẹ́ẹ̀ bá ṣe ń lù bẹ́ẹ̀ ni ó mọ dún, bẹ́ẹ̀ bá ṣe ń kàn ni ó mọ sí fún yín láṣẹ Èdùmàrè. Àfojúsùn rere tẹ́ wá níhùn, Ọlọ́run gbé yín débẹ̀. Àti fẹ́ mọ káàdì ètò nílẹ̀ báyìí. Ṣé mo pé ńgbà tẹ́ wọlé, ẹ kí wọn pé ẹ kú ilé. Mo fẹ́ kẹ́ ẹ kí wọn wípé ó dàbọ̀, àmọ́ orin ni mo tún fẹ́ kẹ́ ẹ fi gbé ń dì, ẹ wà dakọ̀ yín mọ́ báwọn.
Ok, ẹ̀yin ará ilé, mo kí yín, ẹ ṣeun látẹ̀kan o. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di o. Mo fẹ́ sọ fún yín pé ọpẹ́ ní ká máa dá fún ọba tó láyé. Ọpẹ́ ńlá ní fọ́lọ́run ọba Olúwa, ọpẹ́ ńlá ní fọ́lọ́run ọba dání má gbàgbé o, òun ṣàlọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ o, ìwọ ṣàlọ́pẹ́ yẹ, ọba tó ṣe rírí jẹ, òun ṣàlọ́pẹ́ yẹ, ọba tó ṣe rírí mọ́, òun ṣàlọ́pẹ́ yẹ, ọba tó mẹ́tò yìí bẹ̀rẹ̀, òun ṣàlọ́pẹ́ yẹ, tó mú parí, òun ṣàlọ́pẹ́ yẹ o, alápè kéde ara lèmi jẹ́ o.
Ah!
Ẹ ń gbóhùn, ẹ̀yin ará ilé, ẹ mọ̀ gbọ́ òun. Olódùmarè náà ni ọpẹ́ yẹ, òun náà ni ọpẹ́ tọ́ sí. Àmọ̀dúpẹ́ náà ni láṣẹ Èdùmàrè. Ẹ mọ̀ pé Olúwaṣèyí fún mi ò ní káàdì ètò lẹ̀ láláì mọ̀ bomi ọgbọ́n mu. Ó yá, ẹ já lọ bomi ọgbọ́n ti tòní mu ná. Ẹ mọ̀ yín kó ń bẹ mọ́ dìde, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà ni a wà. Mo kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Orúkọ tèmi ni Omidan Beatrice Tèmítọ́pẹ́. Omi ọgbọ́n tòní rèé. Ọ̀dọ́mọkùnrin kan wà ní ìlú kan. Ó ní oògùn abẹnugọ̀ngọ̀. Gbogbo èèyàn ló máa ń bẹ̀rù ẹ̀. Gbogbo èèyàn ló sì máa ń sá kíjokíjo nígbà tí wọ́n bá ti rí ọmọkùnrin yìí, nítorí pé oògùn tó wà ní ọwọ́ ẹ̀, oògùn tó sì ní ló sì ń jẹ́ kó máa ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé kiri, nítorí pé ohun tó ní ó jọ ọ́ lójú. Kò sẹ́ni tó jọ ọ́ lójú, kò sẹ́ni tó jẹ́ nǹkan lọ́wọ́ ẹ̀, bó ṣe wù ú ló ń ṣe ní ìlú. Ǹjẹ́ ní ọjọ́ kan ní ọmọkùnrin yìí bá pe gbogbo ará ìlú jọ, ló bá ní òun fẹ́ lọ bá Olódùmarè jà. Àwọn èèyàn kọkà, ó fẹ́ lọ bá Olódùmarè jà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń bẹ̀rù tí wọn ò lè sọ̀rọ̀ lójú ẹ̀. Wọ́n ń wo ọmọkùnrin yìí ràn, bọ́mọkùnrin yìí ṣe ṣe rèé, bó ṣe dúró sáàrin ìlú, tó dúró sáàrin gbogbo ìlú níbi tí wọ́n péjọ sí, ó mú okùn kan kí n tí ń rí ló bá ta á lọ sí ojú ọ̀run. Nígbà tó yá, lójú àwọn gbogbo èrò yé ni o, nígbà tó yá ló dìrọ̀ mọ́ okùn tí ń rìn yìí, ló bá lọ sí ojú ọ̀run. Àlọ́ ọmọkùnrin yìí ni gbogbo ìlú rí. Nígbà tó yá, ọjọ́ méjì, ọjọ́ kìíní lọ, ọjọ́ kejì lọ, ọjọ́ kẹta lọ, ọjọ́ kẹrin lọ, àwọn ò gbúròó ọmọkùnrin yìí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀sẹ̀ kan ni wọ́n rí ọmọkùnrin yìí ní oko etílé kan níbi tó ti kú sí, tó kú ẹ ti ń jẹrà. Níbẹ̀ ni àwọn èèyàn ará ìlú ṣe wá ń wo ọmọkùnrin yìí pé, "Ah, ǹjẹ́ ọmọkùnrin yìí kọ́ leléyìí ni? Ǹjẹ́ ọmọkùnrin ọjọ́ sí kọ́ leléyìí ni tó lòun fẹ́ lọ bá Olódùmarè jà?" Báyìí ni gbogbo èèyàn ṣe ń fi ọ̀rọ̀ ọmọkùnrin yìí ṣe àríkọ́gbọ́n. Ẹ já wo ìtàn tí a gbọ́ tán yìí. Ẹ wo ibi tí ìgbéraga bá ọmọkùnrin yìí dé. Ẹ wo ibi tí àṣìlò agbára tó bá arákùnrin yìí dé. Kí la wá ń sọ ní pàtó gan-an àṣìlò agbára? Ǹjẹ́ ìwọ ò kì í ṣe agbára lò? Ǹjẹ́ èmi ò kì í ṣe agbára lò? Ipò tó wà, agbára tá a gbé lé ẹ lọ́wọ́, ǹjẹ́ o ò kì í ṣe é lò? Ìwọ tó jẹ́ ọ̀gá níbi iṣẹ́ tó jẹ́ pé kò sẹ́ni tó lè kú ọ lójú, nǹkan tó bá wù ẹ́ ló máa ń ṣe, nǹkan tó bá ti ṣe báyìí ní abẹ́gẹ́. Ǹjẹ́ agbára tó wà lọ́wọ́ ẹ̀, ǹjẹ́ ipò tó wà, ṣé o kì í ṣe agbára lò? Ṣé o kì í ṣi ìwà wò ní orí ipò tó bára ẹ̀? Àmọ̀ràn mi tòní wá rèé o. Nínú gbogbo ipò tí a bá bá ara wa, ẹ má jẹ́ ká máa ṣe ìgbéraga. Ẹ má jẹ́ ká máa ṣi agbára wa lò ní gbogbo ohun tí a bá ní. Ẹ má jẹ́ ká máa ṣi agbára wa, ẹ má jẹ́ ká máa ṣi agbára lò, nítorí pé ọba tó fi, ọba aláwòrábí tó fi ọ́ sípò kan, ó ní ìdí tó fi fi ọ́ sípò tó wà. Ó ní ìdí kan pàtó, ó ní nǹkan pàtó tó fẹ́ kó o ṣe ní ipò tí ó fi ọ́ sí. Nígbà tó wá fi ọ́ síbẹ̀, kì í ṣe kó wá máa ṣi agbára lò, kì í ṣe pé kó wá máa fi ipò tó wà lónìí kó wá máa fi dààmú àwọn tó wà ní abẹ́ rẹ̀, kì í ṣe kó wá máa fi ipò rẹ, agbára tó ní, kó wá máa fi dààmú àwọn tó wà lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ ká máa lo agbára wa ní ìlò ọmọlúwàbí. Ẹ jẹ́ ká máa lò ó ní ìlò tó tọ́. Ẹ jẹ́ ká máa lò ó ní kán máa rí wa ní ìrí bí ọmọlúwàbí. Ẹ má jẹ́ ká máa ṣi agbára lò. Kì í ṣe pé tán bá rí wa, tẹ́ bá ti ń bọ̀ lọ́ọ̀kan báyìí, wọ́n ti mọ ẹni tó ń bọ̀, gbogbo wọn á máa sáré, wọ́n máa gbẹ́lugbó, wọ́n á máa bẹ́lùgbẹ́ ni. Ẹ jẹ́ ká, ẹ má jẹ́ ká máa ṣọ́ ìwà wa wò. Ẹ jẹ́ ká mọ irú ìwà tá máa wù. Ẹ má jẹ́ ká ṣi agbára lò nínú gbogbo ipò tó bá wà. Olùkọ́ni ni ẹ́ o, agbẹjọ́rò ni ẹ́ o, nínú ipò yòówù tó bá wà, nínú ipò yòówù tó bá bára rẹ, nínú agbára yòówù tó bá ní, ẹ má jẹ́ ká máa ṣi agbára wa lò. Mo gbàdúrà pé a ò ní fi ọ̀rọ̀ wa ṣe àríkọ́gbọ́n fún ibi o. Báyìí, a ò ní rí jù báyìí lọ ní orí ètò Akirikáyé ní abala omi ọgbọ́n. Títí dìgbà mìíràn tá a tún máa pàdé, orúkọ mi ò yí padà, Omidan Beatrice Tèmítọ́pẹ́ ló ní k'Olúwa má kàtúrí. Ó dàbọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala omi ọgbọ́n. Mo lérò pé omi ọgbọ́n ti tòní ẹ ti bù ú mu. Bẹ́ẹ̀ mi ṣe mo ń sọ, gbogbo ibi tí ọ̀rọ̀ bá ti kàn wá, ẹ já ṣe àtúnṣe síbi bẹ̀. Ẹ kúkú wu ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òǹfà òfun kò jẹ́ àkókò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rẹ́. Ẹ mọ̀dé mọ̀gẹ́ ìpín ìpéjú báyìí ní àlàáfíà. Tá a bá bọ́jú, tá a bọ́nu agbọ̀nsalẹ̀ báyìí là ń parí rẹ̀ sí. Oníyànṣe alábẹ́ ẹ̀ṣẹ̀ yín tẹ́ ti bá wa jẹ lórí ètò ti tòní, a sọ wípé ẹ ṣé o. Ẹ Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́. Títí di ìgbà mi tá a sì mọ̀ pàdé lórí ètò yìí, ètò wa Àtúríláyé Lódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kó Lódùmarè mọ́ kàtúrí wa. Ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti máa tukọ̀ ètò lábala lábala. Ètò Àkìrìkáyé, ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.